Mo kí gbogbo ilé o, mo ṣèbà o, mo ṣèbà Olódùmarè o. Mo kàn ní sáré ṣe short video yìí torí àwọn wèrè, àwọn wèrè alákatakítí táyé wọn fẹ́ bàjẹ́. Mo kàn ní sáré ṣe short video yìí ni o. Ibi iṣẹ́ lèmi wà. Mo kí gbogbo yín o, mo ṣèbà, mo ṣèbà àwọn tó láyé o, mo ṣèbà Olódùmarè o. Ẹ wò, àwa níṣẹ́, àwa ò kí ń ṣe àlìfùlání, à ń ṣàlì fùfú, à ń ṣàlì jí gold, àlì jí Rolex, àlì jí 10,000. Àwa níṣẹ́, iṣẹ́ tó nice, professional iṣẹ́, iṣẹ́ tó dájú iṣẹ́ tá a ṣe gan lọ ńgbà tá a wà ní Nàìjíríà. Ṣé ti gbọ́? Àwa ò kí ń ṣe come to the social media and be begging for money. Gbogbo owó bú tẹ̀ ń parọ́ gbà lọ́wọ́ àwọn èèyàn yẹn, àwọn ò ní time fún gbogbo wèrè yẹn. Ṣó yé yín? Ibi iṣẹ́ ni àwa wà báyìí. Ṣùgbọ́n mo máa ráyè yín ní èní. Ẹ̀yin tèmi, ẹ máa expect mi lálẹ́. Ẹ máa expect mi tí bá ti dé láti ibi iṣẹ́. Ẹ̀hẹ́. So, ó ní show kan tí mo fẹ́ analyze fún yín. Ẹ̀rí tí màá yẹn ń jáde lójoojúmọ́. Ah! Àlì fùfú, ò níṣẹ́ o. Ò níṣẹ́ o. Ò ní, ò wá ní rest of mind. Àlì fùfú ò ní rest of mind mọ́. Àlì jí 10,000 ní rest of mind mọ́ every day, two times in a day. Yóò jáde láàárọ̀, yóò tún jáde lálẹ́. Èyí tó tiẹ̀ ṣe recently, bẹ́ẹ̀ ló ń dìde báyìí, ló ń dìde lórí àga torí gbogbo òdí ẹ̀, gbogbo òdí ti ń ro. Ìgbà tí èèyàn bá jókòó sínú mọ́tò, inú mọ́tò bù rẹ̀ yẹn náà ni ó jókòó sí. Tí ó jókòó síbẹ̀ bí 1 hour àbí almost 2 hours. Báwo ni ìdí ò ṣe ní máa ró? Ó wá ń sọ̀rọ̀ Tani Olohun. Ah! Tani Olohun ó ti fẹ́ ba ayé gbogbo yín jẹ́. Tẹ bá ń gbọ́ ayé, gbogbo yín wá, ẹ wá ń dààmú lórí èèyàn kan péré. Èèyàn kan péré. So ó prove nǹkan, gbogbo nǹkan tí gbogbo yín ṣe yìí, ó prove fún gbogbo wa wípé gbogbo nǹkan tí Tani Olohun sọ nípa yín pátá òótọ́ ni. Ẹ wá ń dààmú kiri, ẹ wá ń forí gbárí. Bẹ́ẹ̀ ṣe ń ju case kan wọlé, lẹ́ ń jù míì wọlé, lẹ́ ń jù míì wọlé lórí èèyàn kan. Ẹ wá ní sinmi, ẹ wá ní sleepless night. Toró tí ń tàṣírí yín, irú ìwọ àlìfùfù yìí sí ẹ̀rù tí ń bà ẹ́ pé, ah, tí Tani Olohun yẹn bá fi lè jáde, ìdí mi ó ṣí síta, gbogbo ìdí mi tó ti ṣí síta tẹ́lẹ̀, tí ọmọ ìyá mi nínú Ìsìláàmù Saheed Shittu tó ti bọ́ sí tí síta tẹ́lẹ̀, tí Tani Olohun bá fi lè jáde, ah, ọmọ yẹn máa bá mi ṣí síta sí o. Ó tún wá fún wa ní bóbò, ó tún wá parọ́ fún wa pé ó lọ sí prison, ó lọ wo Tani Olohun, ó tún fún lówó, ó tún dọ̀bálẹ̀ fún ẹ pé ẹ ṣé o, ẹ bàbá Àlìfùlání, ẹ jáde pé mi ò bú yín rí. Ah, Àlìfùlání, ó ṣe like irọ́ báyìí. Why do you like lying? Eh? Ẹ dẹ̀ bẹ̀rù Allah yín. Tẹ́ ẹ bá sì bẹ̀rù Allah yín, because ẹ mọ̀ pé Allah yín yìí kò wà effective. Ẹ mọ̀ pé ẹ ṣáà ti rí picture rẹ̀ tá a gbé sí orí kìíní, gbogbo nǹkan tó ń bò látijọ́ ìjọ àṣírí rẹ̀ ti tú síta. Ẹ sì bẹ̀rù Olódùmarè, kẹ́ ẹ wò pa ẹ láwọn ọmọ ńlẹ̀ tẹ máa fi ilé ayé lé lọ́wọ́. Ẹ wá ń purọ́, o wá ń purọ́ pé o lọ sí prison, o lọ wo Tani Olohun, Tani Olohun ó fún lówó, ó tún dọ̀bálẹ̀ fún ẹ pé ẹ ṣé, àfáà Àlìfùlání, ẹ ṣáà rí i pé mi ò bú yín. Ah! Irú ẹ̀ sì wá pọ̀ bìyí. O ṣe like irọ́ báyìí. O wá ní sinmi láti Monday. O wá ń ṣe fídíò 2 days, two times in a day. Kò wá sí base lórí anything. Orí Tani Olohun yìí náà ni. O wá ní sinmi, gbogbo yín wá ń forí gbárí kiri orí Facebook. O preach rí fáwọn ọmọlẹ́yìn yín, àwọn ẹrú yín tẹ̀ ń kó kiri. O preach fún wọn rí bílé ayé wọn ṣe máa dá bó lẹ́yìn kó wá sórí social media, kó wá tọrọ owó, kó tún wá sọ̀rọ̀ Tani Olohun. Then kó tún wá threaten pé àwọn tó ń jáde kó má jáde, kó bá tún jáde, wàá tún máa ṣe fídíò ni. Ah, shame on you people. Shame on you. Ẹ lójú tì.
Torí owó tẹ́ ẹ fẹ́, torí owó tẹ́ ẹ fẹ́ make, torí gbogbo àṣírí tó yín tú tó ń tú, instead of kẹ́ lọ tọwọ́ ọmọ yín baṣọ, kẹ́ wá nǹkan gidi ṣe, kẹ́ yé lórí àwọn olórí mọ́, ẹ wá ń bọ́tà, ẹ wá ń play reverse psychology. Ẹ rò báwo ò mọ gbogbo bó ṣe ń lọ. Àṣírí yín ti tú. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jáde, tẹ́ ń ṣe show, tẹ́ ń ranjú fò, tẹ́ ń ṣe show tí gbogbo yín ranjú fò, tẹ́ ẹ̀ ní fọkànbalẹ̀, tára yín ò dúró sílẹ̀, tára yín ò lélẹ̀. Ẹ ti gbéyàn lọ sí court, ẹ̀hẹ́n, ẹ ti charge ẹ lóríṣiríṣi charges. Ẹ má bá lọ. Kí ló wá dé tí wàhálà yín wá pọ̀, tẹ́ ẹ wá ní sinmi, tẹ́ ẹ ní sinmi, tó wá jẹ́ pé sleepless night ló ń bá yín jà? Wàá wá jáde láàárọ̀, lọ́sàn-án, láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́ lórí èèyàn kan. Kì í dẹ̀ ṣe wọn nìkan, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin alákatakítí, gbogbo ẹ̀yin olóṣùkà, gbogbo yín pátá lẹ́ wá ń jáde fún èèyàn kan, only one person. Ó tún jáde tún ní ẹ Kùránì tó sùn yẹn, ẹjọ́ ò tí ì débi ẹjọ́ ni, wọ́n ti gbé yẹn dìde. Ó lè má wá jẹ́ nílọrin o, ṣùgbọ́n ó lè jẹ́ bóyá Sókótó, bóyá Zamfara, anywhere tó bá wù yẹn, gbé lọ, ẹ gbé lọ. Tó bá wù yẹn, ẹ pa. Tẹ́ ẹ bá ti pa, kẹ́ wá mú, kẹ́ ẹ roast ẹ̀, kẹ́ wá jẹ. Iye ò dá gbogbo ìwà burúkú yín tẹ́ ẹ ń ṣe yẹ, kò dá dúró. Gbogbo fídíò tí Tani Olohun ti ṣe, ó ti wà lórí ayélujára. Àwọn ọmọ ọmọ yín ẹ wọ́n máa dé wá bá. Kò sí nǹkan ayé àtijọ́ tí ò tí ì sí social media lẹ lè ṣe gbogbo wèrè tẹ́ ń ṣe ìkẹmú jẹ. Àwọn ọmọ yín ayé tó bá ní ọjọ́ iwájú, wọ́n máa wá dé bá gbogbo fídíò sì ti Tani Olohun àtàwọn every other person tó ti ṣe lórí yín. Kódà kẹ́ pa gbogbo àwọn tó ṣe fídíò yẹn, kẹ́ pa wọ́n tán, videos yìí ò lè parẹ́ because àwọn tó ti download ẹ̀, tó tún ti gbé sórí orí page wọn, wọ́n pọ̀ rẹpẹtẹ. So kí lẹ wá, kí wá ní kàrámọ̀? Ta ni ò ní kú? Kò sẹ́ni tí ò ní kú. Ọjọ́ oníkálukú ló kàn yàtọ̀. Ṣó ti yé yín? Ọjọ́ oníkálukú ló yàtọ̀. Kò sí ẹni tí ò ní kú. Ẹni tí wọn ò pa gan tó jẹ́ ọmọ kékeré, ó ń kú. Wọ́n ń bímọ lẹ́yìn tó máa bílẹ̀, tó máa jáde ń di ìyẹ́ báyìí, tó máa gbọ̀run lọ. So ẹ má fi kú, ẹ má fi threaten èèyàn. Ara nǹkan tá a wálé ayé wá ṣe òun ni kú. Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Kí lélẹ́yìí sọ ní ìwọ ń kọ́, kí ni òun ṣe yẹ? Wèrè níyìn, wèrè ní àbùdù. Kí ló pe rẹ? Torí ẹrú ni gbogbo yín, olòṣì ní ẹ̀yin. Máa lanu, ẹ máa búyàn, ẹ máa bú àwọn èèyàn, ẹ máa bú ìṣẹ̀ṣe àwọn èèyàn, ẹ máa bú ẹ̀sìn àwọn èèyàn. Ẹ wá máa expect wípé táwọn èèyàn bá máa respond sí yín padà, kí wọ́n ṣe gently. Really? Ó bú bàbá mi, ìwọ ló máa sọ the way tí mo ṣe máa bú bàbá ẹ̀ padà fún ẹ? No. Tó bá sọ pé orí bàbá mi ò pé, tí bá sọ fún ẹ pé bàbá ẹ̀ ya wèrè, kò ní da fún yàrá ìyá ẹ, gbogbo family ẹ ó máa parun ni. Bó ṣe wù mí láti respond sí ẹ nìyẹn. Ìwọ ló wá wàhálà, ìwọ ló kọ́kọ́ bú bàbá mi, ìwọ ló kọ́kọ́ bú ẹ̀sìn mi. So anyway, tí n bá gbé padà wá fún ẹ, wàá gbà bẹ́ẹ̀ náà ni. Ẹ yéé ṣe reverse psychology orí burúkú. Ẹ yéé kọ́ àwọn èèyàn bó ṣe máa respond sí yín. Tó bá sọ̀rọ̀ síyàn, it is not your responsibility to tell that person how to respond to you. Ìwọ tó o bẹ̀rẹ̀, nǹkan tó o bá rí ni wàá gbà. Ẹ wá ń ṣe bí ẹni pé ẹ̀yin kọ́ lẹ bẹ̀rẹ̀. Ẹ̀yin wèrè tó jẹ́ wípé látọdún nàmínà ẹ̀ làwọn bàbá yín ti ń búṣẹ̀ ṣe. Àwọn ọmọ wọn wá dìde nísìn, àwọn ọmọ wọn tó jẹ́ pé most of them gan, inú ẹ̀sìn àjòjì yìí náà ló ń ṣe tẹ́lẹ̀ tó fi kúrò. Àbí Tani Olohun, ṣé mùsùlùmí yín kọ́ ló bí sí? Ẹ̀yin náà lẹ sọ fún wa pé ìyá ẹ̀ ló kọ́ bàbá ẹ̀ ní kéwú. Ṣé mùsùlùmí, inú mùsùlùmí kọ́ ló dàgbà sí? Ẹ inú mùsùlùmí kọ́ ló, àbí wọn ò pẹran súnú ẹ̀? Ìbá àáfàá nìyá àti bàbá ẹ̀. Ẹ̀hẹ́n, Ọlọ́run wá mú wá gbé jáde bíi pàṣán, wá nà fún yín. Gbogbo damages tẹ́ ti commit láti yẹ ọdún yìí, wọ́n wá nà fún yín. Instead of kẹ́ ronú, kẹ́ pìwàdà, ẹ wá ń gbé case wèrè kiri. Ẹ wá ní ìsinmi, ẹ wá ní sleepless night. Gbogbo yín pátá, àtàgbà tọmọdé yín, ẹ níṣẹ́. Tani Olohun wá gbéṣẹ́ lé yín lọ́wọ́? Ah, ó mà ṣe o. Ojú mà tì yín, ojú mà gbà mí tì fún yín o. Àtọmọdé àtàgbà yín, àtọkùnrin àtobìnrin yín, ẹ wá níṣẹ́.
Ọ̀rọ̀ Tani Olohun ni bí wèrè ẹ̀ tí wàá ní topic míì. So àárí nǹkan kan tí ànábì yín ṣe tẹ́lẹ̀ fi máa encourage àwọn followers yín, kò sí. Ṣé kò sí nǹkan tí ànábì yín ṣe tó jẹ́ nǹkan tó da nínú Kùránì yín yẹn tẹ́lẹ̀ máa fi sọ fún wọn pé kọ́ máa ṣe, kẹ́ máa preach? Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ preach báyìí, tẹ́ bá tí preach, kẹ́ dárúkọ ìṣẹ̀ṣe, kẹ́ dárúkọ Ifá, ẹ̀ tí preach, ọjà yín ò tí ì tà, because pàǹdà lẹ gbé lọ́wọ́ ẹ̀ lórí jìnnà, pàǹdà òun lẹ gbé lọ́wọ́. Ìtorí ẹ̀ lọ́jà yín ò ṣe lè tà tẹ́ ẹ̀ bá ti dárúkọ ìṣẹ̀ṣe. Ìjọ tẹ́ ẹ bá ti stop, torí táwọn ìṣẹ̀ṣe dẹ̀ ti dìde sí yín, táwọn náà ò dákẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀, ìtorí ẹ̀ lọ́jà yín ti bẹ̀rẹ̀, torí pé tí pọ́jà yín ò tà mọ́, òun lára ṣe wá ń ta yín. Báàlá yín yẹn ṣe lágbára tó, kò lè jà fúnra ẹ̀yin lẹ wá ń ba jà kiri. Ṣùgbọ́n àṣírí yín ti tú, àti afẹ́fẹ́ ti fi, àti rí fùrẹ́dì, àti rí àlá tẹ́ ń lọ forí balẹ̀ fún nílùú Mẹ́kà. Àṣírí ti tú. Àwọn bàbá wa ti sọ, wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan báyìí lóòótọ́ máa bá. Ṣé òótọ́ ti wà bàbá ẹ̀? Òótọ́ tí lọ bá ẹni tí gbogbo yín tẹ̀ ń forí balẹ̀ fún, ẹ̀rí díẹ̀ ń tà, ẹ̀rí di rẹ̀ ń tà, ó ṣe lára yín. Ibi iṣẹ́ mo wà, ẹ̀yin tèmi, mi ní lè lọ jù. Láṣẹ Ifá, láṣẹ Olódùmarè, mò ń padà bọ̀ ń rọ̀lẹ́ tí má ti kúrò níbi iṣẹ́. Àwa níṣẹ́, iṣẹ́ gidi, iṣẹ́ tó ṣe mú yangàn, iṣẹ́ tí ò ní stress. Èèyàn mélòó ló lè máa ṣe bí live video níbi iṣẹ́ ẹ̀? Kò sí. Ó wà, but kò wọ́n pọ̀. Ẹ̀hẹ́, so kò ń ṣe pé ẹnu gbogbo wèrè tẹ́dẹ̀ ń sà, gbogbo agbára burúkú tẹ̀ ń sà, tó jẹ́ pé kò ń fi Kùránì wèrè bójú gbogbo ẹ̀ báyìí. Wọ́n ní àrígiṣẹ́gi orí ara ẹ̀ ní lọ, ọwọ́kọ́wọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí, òun ara ẹ̀ ní ó fi nà. Ẹ máa máa fi ṣera yín tọmọtọmọ ni. Ẹnikẹ́ni tó bá ti yàtọ̀ sí Kùránì yín, ẹ̀yin alákatakí tí mò ń bá wí àtolóṣùkà, tẹ́ ẹ bá ti tó ti jẹ́ pé ó ti yàtọ̀ sí kẹ́ ẹ ka Kùránì yín tẹ́ ṣe ń ka yìí, tẹ́ kẹ́dẹ̀ túmọ̀ nǹkan tí ànábì yín àtàláwù yín sọ nínú Kùránì, tẹ́ bá ti lọ ṣe nǹkan míì tó ti jù lọ, tẹ́ ẹ ń sá sí anybody torí pé wọ́n ń sòótọ́, tẹ́ ẹ ń sá ìsàkúsà, tẹ́ ẹ ń ṣoògùn, tẹ́ ẹ ń gbẹ́bọ, because gbogbo ẹlẹ́bọ ní ẹlẹ́bọ ní tẹ́ ń wá sórí social media tẹ́ wá ń ṣe ẹ ṣẹ́ bọ ju àwọn tó really claim pẹ̀lú ẹlẹ́bọ ni àwọn, ẹ ṣe jù wọ́n lọ. Ẹ kàn ń fi Kùránì àtòṣùkà wèrè yìí, ẹ fi ń bojú ni. Tẹ́ ẹ ń lọ sínú òkùnkùn, tẹ́ ẹ ń tafà sínú mọ́lẹ̀, gbogbo ọwọ́kọ́wọ́ báyìí tẹ́ bá ṣe ń gbé báyìí, ẹ máa máa fi ṣera yín tọmọtọmọ ni. Ẹ máa máa fi ṣera yín tọmọtọmọ ni. Mo mọ̀ pé ẹ̀yin gbé wá sórí social media, ṣùgbọ́n àṣírí yín máa tú, ó máa máa tú, tó jẹ́ pé lórí social media yìí náà a máa rí bẹ́ẹ̀ bá ṣe bò tó, ó máa máa tú ni, because ẹ máa gbágbára ìṣẹ̀ṣe, máa máa mú wá, ẹ máa fi máa face àwọn ìṣẹ̀ṣe, ẹ wá máa fi Kùránì máa ṣe camouflage. Ẹ má worry, ṣèbẹ́lẹ̀ nígbà ni àwọn ò ní dákẹ́, àwọn ò ní jẹ́ kí ayé ìgbà tí àwọn bàbá yín tí wọ́n ń ba ìṣẹ̀ṣe jẹ́ ó ti kọjá. Ẹ ti sọ nínú Kùránì yín, ẹ ní Kùránì yín ní làkúlíkúlí àbí kílẹ̀ pé ẹ làkúndì làkúndì, ẹni wọ́n ní pé kẹ́ ẹ ṣe tiyín, káwa náà ṣe tiwa. So ẹ máa preach, ẹ máa preach ìsìlámù yín, kẹ́ máa preach nǹkan tó wà nínú Kùránì yín. Ẹ má dárúkọ ìṣẹ̀ṣe, ẹ má dárúkọ ìṣẹ̀ṣe mọ́. Ẹ fèsì Kùránì yín, ẹ yé pretend bí ẹni pé àwọn oníṣẹ̀ṣe ló kọ́kọ́ fèsì yín. Onírọ́ ni yín, onírọ́ ni yín. Ẹ pretend ju nǹkan míì lọ, ẹ parọ́ ju nǹkan míì lọ. Àwọn oníṣẹ̀ṣe kọ́ ló kọ́kọ́ fèsì yín. Ìgbà tẹ́ ẹ tì wọ́n ka ògiri, tẹ́ ẹ tì wọ́n ka ògiri, táwọn náà wá yíjú padà sí yín, ẹ wá ń pretend, ẹ wá ń play psychology, ẹ wá ń play reverse psychology, ẹ wá fẹ́ máa dictate bí àwọn èèyàn ṣe máa respond sí yín lẹ́yìn ìgbà tẹ́ ẹ̀ ń bú wọn, tẹ́ ẹ̀ ń bú bàbá wọn, tẹ́ ẹ̀ ń bú ẹ̀sìn wọn. Kò lè work. Ṣó ti yé yín? Kò lè work. Àwa tí Olódùmarè yọ kúrò nínú ẹ̀sìn wèrè yín náà, àwa náà la máa deal pẹ̀lú yín. Ṣó ti yé yín? Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe. Tí nǹkan kan bá ṣe anybody wa lénìí, ó wá látọwọ́ Olódùmarè ni. Ṣó ti yé yín? Kò sí. Tẹ́ bá gbé ọwọ́ kọ́wọ́ kan, ẹ máa fi ṣera yín tọmọtọmọ ni. Àdàbí tó bá jẹ́ wípé àwa gbé ọwọ́ sí yín pé kẹ́ ẹ kú, àbí kí nǹkan burúkú ṣe yín lórí wípé Ẹ̀sìn wèrè tẹ́ ń gbé kiri. Ṣùgbọ́n tí ò bá ti rí bẹ́ẹ̀, tẹ́yìn bá ti gbé ọwọ́ kọ́wọ́ lórí wa torí pé à ń tú àṣírí yín síta pé kẹ́ yé lu orí àwọn èèyàn mọ́, kẹ́ yé brainwash àwọn èèyàn mọ́, kẹ́ tú àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn. Ẹ wo ní ìlú Iran tí mo gbé sórí wall mi, 50,000 mosques, 50,000 ni wọ́n close down. Imagine, ẹ wá imagine pé káwọn mosques yẹn kàn jẹ́ bíi factory tó ti ń ṣiṣẹ́ àbí bíi companies. Ẹ máa wo bí ìlú yẹn ṣe máa develop. And that's the same thing we are going through in Nigeria. Ẹ mọ̀ pé tí Iran fi ní 50, ẹ mọ̀ pé tí Nigeria máa ju 50,000 lọ. Gbogbo àwọn mosques yẹn kán wá convert ẹ̀ sí ilé iṣẹ́ táwọn èèyàn ti máa máa ṣiṣẹ́, tó máa máa gbowó. Ṣé bí àlìfùfù bó ṣe ń wá sórí social media tó wá ń tọrọ owó fáwọn èèyàn, ṣó máa máa tọrọ owó? Ṣáwọn èèyàn níwà òkè? Ẹ̀ ń pariwo government, government. Kí ni responsibility ẹ̀yin as citizens? What is your own responsibility as a citizen of Nigeria? Ìwọ tó o ní opportunity láti kó èèyàn jọ, tó ní opportunity láti kó èrò jọ, instead of kó fi ṣe nǹkan gidi, olè lẹ fi ń jà. Ẹ ń lórí àwọn èèyàn ni. Ẹ wá máa wá, ẹ máa build mosque wèrè kiri mọ́ ibi tó yẹ kẹ́ build ilé iṣẹ́ sí in this century. Ẹ wá mọ àwọn èèyàn, ẹ kó wọn sílé kéwú, ẹ máa lù wọ́n, máa wọ uniform. Ẹ jọ, lẹ́yìn ìgbà tó bá kúrò nílé kéwú yẹn tán, kí ni èrè wọn nínú society? Iṣẹ́ wo ni àwọn tó lọ lé kéwú yẹn tán pa ìgbà tó parí, tó máa parí ilé kéwú, iṣẹ́ wo ló máa ṣe nínú society? Ṣé ìkéwú tó fi kọ́ yẹn, wọ́n máa fi ṣe doctor ni téèyàn bá sick wọ́n máa fi, àbí ṣé wọ́n lè ṣiṣẹ́ nurse, àbí ṣé wọ́n lè produce rice àbẹ́wà àbí iṣu? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa. Ẹ kó àwọn èèyàn jọ, ẹ máa brainwash orí wọn. Àwọn ìyá àti bàbá táwọn náà mọ̀, tó àwọn náà ti wà bí wọ́n máa kó àwọn ọmọ wọn lẹ̀ fún yín pé kán lọ máa kọ́ kéwú wèrè. Wọ́n wá dé tán, wọ́n á ṣe tán, wọ́n á wá dàbí ẹ̀yin báyìí, wọ́n á máa lórí àwọn èèyàn kiri. Ẹ tí mọ̀ kankan bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. The only time tí irú àwa báyìí tá à ní sọ̀rọ̀ sí yín mọ́, òun ni pé tẹ́ ẹ bá ti ṣe life yín, tẹ́ ẹ ṣe nǹkan tẹ́ ẹ ń ṣe, ẹ má dárúkọ ẹ̀sìn wa, ẹ má dárúkọ ìṣẹ̀ṣe, ẹ má dárúkọ àwọn ancestors wa. Tẹ́ ẹ bá ti dárúkọ ẹ̀, àwa náà dárúkọ Aláwù, àá dẹ̀ describe bá Aláwù ṣe rí fún yín. Tẹ́ bá ti dárúkọ, àá dárúkọ Mọ̀ọ́mọ́dù, àá dẹ̀ sọ gbogbo itú tí Mọ̀ọ́mọ́dù pa, àá máa sọ fún yín. Kò sí wàhálà ń bẹ̀, kò sí jà ń ṣọ́ọ̀ṣì, ṣàdúrà ń ṣàmì ni. What you don't want others to do to you, don't do it to them. Nǹkan tí wo lè gbà, má fi lo ẹlòmíì. Yes, sir.
I need 10 minutes with you and Françoise and Sam.
Okay, sir. I'll be with you now. Ẹ mọ̀ pé mo sọ fún yín, ọ́fíìsì mo wà, ọ̀gá mi ló wá pè mí yẹn. So màá máa fi yín lẹ̀ lọ báyà, fẹ́ lọ ṣe meeting, executive meeting. So yẹ yín àwọn àbí ṣe blogger, doctor blogger, àwọn ògbà doctorate ní blogger. Màá rí yín rọ̀lẹ́. Ẹ ṣé gan. Love you all. Bye for now.